Ohun tójú bá rí,
ẹnu ò gbọ́dọ̀ sọ.
Ohun tójú bá dé,
kò gbọ́dọ̀ rí ta mọ́.
Farabalẹ̀ lé, ẹ má fọwọ́ kàn, ẹ má fọwọ́ kàn.
Wọ́n ti ń fa ìlú yín, wọ́n rí pé o ti fẹ́ ṣoríire lẹ́kọ̀ọ́, fẹ́ fa ìpadà wá.
Sọ ma pé wọn lọ ṣe fàájẹ́ fọlùgbọ́ tolúgbó fi là tó làlàlà tó ṣe pé kò síbi tẹ́ máa dé tẹ́ ní bágbó ọgbọ́n inú rèé kí wọn náà là.
Gbẹgbẹgbẹ kí ni ó mọ gbogbo ilé ìtẹ́lẹ̀, òun ló ní ká máa lọbì kan, ká máa lọbì kan.
Mo ràn léwé onítìkùtì o, kó bá máa tí ọ̀ sí kòtò.
Ṣé bọ́ọ̀rẹ́ ni gbogbo wa? Mo mọ̀ pé bí wọ́n ṣe mọ̀ pé nǹkan ṣe mí, bẹ́ẹ̀ náà làwọn ọ̀rẹ́ wa tó wà ní mìtì yẹn náà máa mọ̀. Sọ fún wọn tí ò bá yá wọn, ìwọ sọ fún wọn kó jẹ́ kọ́mọ kan tó ṣe mí.
Inú ti ń kan mi, inú ti ń já mi jù.
GM, a ní kẹ́ ní sùúrù, oúnjẹ máa tó jiná.
Èmi náà ṣe bọ́dà yìí.
GM, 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 ẹ dìde, kí ló ṣe máa dá? GM, GM, ẹ dìde, má kí ló.
Èmi náà ṣe bọ́dà ṣe ń ṣe mí.
Kí ni problem ẹ náà?
Táìmù ti lọ, ilẹ̀ ti ṣú.
Wọ́n kí ló ń ṣe ẹ́ gan-an? Kí ni problem ẹ?
Sọ pé tíṣẹ́ mi mo wà yìí. Ọ̀nà tí mo fún yín òní dáadáa tẹ́ máa ń ṣe. Ẹ wà bí kẹ́ máa fún mi nìkan. Ìní mo fi ń àtẹ́lẹ̀ sí. If not, inú òwúrọ̀ kí n ti àdẹ́ sí ni. Ọ̀gá láwọn ò fẹ́ rí anybody lónìí yìí o. Wọn ò fẹ́ rí ẹnì kankan.
Ọgbọ́n, níbo ló lọ? Ọgbọ́n! Ẹ gbà mí.
Kí ni mò ń ṣe bí?
Kò sí nǹkan tó ń ṣe bẹ́ẹ̀, jẹ́ ká máa lọ, a máa máa ṣe tó kù.
Ẹ rántí fèsì yìí mọ́. Ṣe bẹ́ẹ̀ mo assist ọkọ̀ yín nílé epo lọ́jọ́ yẹn, tọkọ̀ yín ṣubú tó ní wárápá, tí wọ́n rẹ́ anybody tó máa gbé wọn, tí mo rọ́wọ́ sínú mọ́tò wa, èmi nìkan mo dúró lọ́jọ́ yẹn.
Agbógbe àlùkò kò kúnugún ògbẹ́bọ yóò dòde ọ̀run gúregúre.
Wọ́n wò ó sìn kí wàá tọkọ ẹ kí wàá kí mi bí báyìí. Nǹkan tó ń ṣe ọkọ ẹ yẹn kó ṣe ń bí báyìí. Kì í ṣe wọlé nìkan ọ̀rẹ́ mi, àfi kó tètè mójútó nǹkan tó ń ṣe ọkọ ẹ̀.
Ó mọ tí mo sọ ní o mọ bó ṣe popular tó lára kan wá sọ fún pé mo sọ pé èèyàn ní wárápá, so o mọ̀ pé ojú ẹran máa fi wò for life.
Tó bá ti ní wòsàn kó pípẹ́ dá ní Nàìjíríà, ẹ sọ ní ìsìnyàn tó trend fọ́sẹ̀ kan rí.